Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ọba. Ṣé kàbò tó jáde láyé, agbowó fún wọn náà? Ẹ mú wọn sọ̀rọ̀ ọba, ẹ mọ̀ dá wa lálẹ́. Ẹni ẹ kápá àwọn míì ló bá ń ṣe ni ẹ ti bọ́ta, pàtàkì jùlọ tó bá jẹ́ bàbá wa Mudirul Markaz. Bẹ́ẹ̀ ṣe sọ́nà nìyẹn. Ìjọ wo náà ṣe rú ẹ̀ lọ́rọ̀ Mudirul Markaz àbí lẹ́niwẹ̀ẹ́ tẹ́ wá rí tá a ta kò rí? Ẹ mọ ẹ bí wàá tẹkàn fẹ́ dá wa lálẹ́ tó rẹ jẹ́ bí kíní ẹ dá wa lálẹ́. Ṣe bá àfa wa tí wọ́n jáde láyé yìí náà, àfa wa yìí Mọ̀rìkàsí ni wọ́n, àpáàtì wípé wọ́n jó ń súnà. Bàbá tó bí wọn lọ́mọ Mọ̀rìkàsí ni wọ́n, bàbá tó sì bí wọn lọ́mọ lélẹ́yìí onísúfí ni wọ́n. Àwọn èèyàn ń fi fídíò kan, wọ́n fi ń sọwọ́ sí mi wípé bàbá kan ni wọ́n jáde. Mi ò rí wọn rí ná, ṣùgbọ́n àgbàlagbà ni wọ́n, àgbàlagbà ni wọ́n. Kọ́lọ́n kó jọ kó jẹ́ kí ẹ̀mí wọn ó gùn ní orí dáadáa. Wọ́n ń sọ̀rọ̀ níbi fídíò yẹn pẹ̀lú wípé só lẹ́tọ̀ọ́ ká máa gba donation. Lódodo, kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń fèsì fún, ṣùgbọ́n gbà míì náà wà tẹ́ bá ti ráwọn tí wọ́n ń send nǹkan sí yín, ẹ rí wípé àwọn fẹ́ kẹ́ clear rẹ̀ ni, torí pọ́kàn tiwọn náà ó ń dàrú lórí nǹkan tí wọ́n gbọ́. Sẹ́wọ̀n pé kò yẹ kí n ṣàlàyé, ṣùgbọ́n máa ṣàlàyé torí kí wọ́n bá dọ̀kà àwọn èèyàn rú. Wọ́n ní ẹ donation tá à ń gbà yìí gan, só yẹ ká máa gbà sáwọn sàbí gbarú ẹ̀? Wọ́n sọ oríṣiríṣiríṣiríṣi lọ nínú ọ̀rọ̀ yẹn. Wọ́n wá parí rẹ̀ síbi tí ó padà tú àṣírí n tí ń bẹ lọ́kàn wọn gangan. Alhamdulillahi rabbil alamin. Kí nìkan tán sọ? Wọ́n ní donation tá à ń gbà yìí ẹ̀, kí n tó lọ bí ibẹ̀ wọn, bàbá tí wọ́n ń sọ̀rọ̀ yìí, ìbéèrè kan ní kẹ́ ẹ bi wọ́n. Ẹ bi wọ́n wípé kí náà rí sí kéèyàn máa ṣe òkú ọjọ́ 3? Kí náà rí sí kéèyàn máa ṣe òkú ọjọ́ 8? Kí náà rí sí kéèyàn máa ṣe òkú 40 days? Ẹ jọ, sẹ́ni tó bá ṣe ẹ̀wà gbà pa lè máa sòkú, só gbọ́dọ̀ mọ béèrè irú béèrè báyìí? Ẹ ti mọ̀ pé ẹni tí wọ́n ń béèrè irú béèrè báyìí, tóun sì ń ṣerú àwọn àǹsókù, à ń jẹ òkú, à ń ṣe gbogbo nǹkan yìí, ní tí ń bẹ lọ́kàn rẹ̀ gangan ni ò tí ì sọ bọ́ta. Kọ́lọ́n kójọ kó wa dúpẹ́ fún bàbá wa náà. Ìbéèrè náà béèrè kò sì tí ì fa nǹkan kan. So ẹ̀yin tẹ́ ń sókù, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, tẹ́ wá ní ẹ̀ ń wò pé sẹ́yìn sáwọn sàbí ṣe àti gé nǹkan owó tá à ń gbá ìgan bó ṣe ẹ̀lẹ́sìn fẹ́ pín, ìyẹn ò kẹ́yìn. Ẹ̀yin kọ́lẹ̀ ń gba owó, ìyẹn ò kàn yín. Ánsà ti yẹn nìyẹn, kò kẹ́yìn rárá rárá. Ẹ lè mú mọ̀ràn wá, kò sábúrú ń bẹ̀, á gbà mọ̀ràn yín wọlé tó bá jẹ́ èyí tó ṣe é lò, torí pé kì í ṣe gbogbo mọ̀ràn náà òun lèèyàn máa ń lò. Ṣùgbọ́n sóyẹ kán gba owó pẹ̀lú àwọn ọ̀nà tẹ́ ń gbà mú wá yẹn gbẹ yóò dàbí àdàdálẹ̀ ẹ̀, torí wípé àwọn sàbí kú, ànàbí ò gbowó fún wọn. Lẹ́yìn tẹ́ ń sòkú o, lẹ́yìn tá a gbà pa lè sòkú o, lẹ́yìn tá a kó oríṣiríṣi nǹkan lẹ́yìn ṣe o, ẹ̀yin náà mọ̀ ń sọ yún tẹ́yìn gan sí mọ̀ wípé ẹ̀yin náà mọ̀ lọ́kàn pé kò sàbùrù ń bẹ̀. Mo sẹ́rẹ́ àwọn tó ń sọ ọ̀rọ̀ yìí, méjì ni wọ́n. Àwọn alákọ̀ọ́kọ́ wà tó fẹ́ béèrè béèrè sincerely, mi mọ̀ bí tí bàbá wa ìtàn kó sínú méjèèjì torí nkù dọ́kan wọn, wọ́n kàn fẹ́ béèrè béèrè pé kí lẹ́sìn sọ. Àwọn ẹlẹ́ẹ̀kejì, owú náà ń jẹ, owú òun ni wọ́n ń jẹ, wọ́n ń jowú in tó ń ṣẹlẹ̀ sí Abu Sufyan lọ́wọ́lọ́wọ́. Kọ́lọ́n kó jọ kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọ́n. Wọ́n wo wípé ah, nígbà téèyàn ò sí láyé mọ́, tọ́tọ́ wá ń gba dúró owó báyìí, tọ́tọ́ wá ń gbà fún un. Ẹ̀ẹ́dì kan lẹ́mi sọ pé àwọn tó wà láyé ló yẹ kán máa tọ́jú, tó kó pé ẹni tó ti kú ò lẹ́tọ̀ọ́ sódúró tó tó báyìí. Kódà mo rí ẹni tó sọ fún mi pé owó tí mo gbà fún Abu Sufyan yìí ó ti tó o, kí n má sọ iye tó bá jẹ́ ń ta mọ́, torí àwọn kan náà wà tán nídìí owó, èyí tó bá wá kù kí n kó fáwọn tó sọ pé àwọn náà nídìí owó. Mo rí ẹni tó sọ pé bó sì ẹ̀ ṣe 500K péré àbẹ́lò ṣẹlẹ̀ ní dákọ̀ lẹ́bàá bẹ́ẹ̀ mi náà rèésì, ó ti tó mi kẹ́lẹ́ bá a mọ̀. Àwọn èèyàn ń jowú pé owó yìí pọ̀ bọ̀, wọn lè sọ, wọ́n wà máa sọ àwọn ọ̀rọ̀ kan láti fi ṣàtakò. Àwọn míì sì wà tán bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn o, àníyàn tí wọ́n dá o, rọrùn ló má níyàn nìkankan. Ṣùgbọ́n àwọn míì wọ́n ń sọ láti fi ṣàtakò ní káwọn èèyàn ó lè bá a mọ̀ sí nǹkan mọ́. Ẹ̀gẹ́ ti ní sìn báyìí. Ẹ wá jẹ́ kí n sọ kíní kan fún yín torí tọ́lọ́run. Mo ti sọ pé kí n reply, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan sọ́nbẹ̀ tán lè fi dá wà láàlẹ́. Ẹ jọ̀ọ́ ẹ̀yin jẹ̀mọ́, torí wọ́n sọ wípé ẹ tó bá jẹ́ páwọn míì ló bá ṣerú tá à ń ṣe yìí ni, àwọn onísùnà tí wọ́n sọ pé bídíà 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 bídíà. Ṣé kàbò tó jáde láyé, Ọlọ́run jọ̀ọ́ kó gbà níjọsìn fún wa, ọ̀rọ̀ ló débẹ̀ o. Ṣé báwa yìí náà la bọ́ tata ń gbowó fún àwọn mọ̀lẹ́bí wọn? Ṣé báwa yìí náà ni? Àwa yìí náà ni náà, àwa yìí náà ni. Nígbà tí ṣé kàbò tó, kọ́lọ́n kó jọ kó bá wa kẹ́ wọn tí wọ́n jáde láyé, ẹ wá sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tó ṣe wípé ọ̀rọ̀ pé yẹn kan fẹ́ dá wa lálẹ́ ni. Àgbàlagbò kì í sọ ọrú ọ̀rọ̀ bá ń torí tọ́lọ́run. Àgbàlagbà lẹ́yìn, ẹ mú mọ sọ̀rọ̀ ọ̀rọ̀ bá ẹ mọ̀ dá wa lálẹ́. Ẹni ẹ kápá àwọn míì ló bá ń ṣe ni, ẹ ti bọ́ta, pàtàkì jùlọ tó bá jẹ́ bàbá wa Mudirul Markaz. Bẹ́ẹ̀ ṣe sọ́nà nìyẹn. Ìjọ wo náà ṣe rú ẹ̀ lọ́rọ̀ Mudirul Markaz àbí lẹ́niwẹ̀ẹ́ tẹ́ wá rí tá a ta kò rí? Ẹ mọ ẹ bí wàá tẹkàn fẹ́ dá wa lálẹ́ tó rẹ jẹ́ bí kíní ẹ dá wa lálẹ́. Ṣe bá àfa wa tí wọ́n jáde láyé yìí náà, àfa wa yìí Mọ̀rìkàsí ni wọ́n, àpáàtì wípé wọ́n jó ń súnà. Bàbá tó bí wọn lọ́mọ Mọ̀rìkàsí ni wọ́n, bàbá tó sì bí wọn lọ́mọ lélẹ́yìí onísúfí ni wọ́n. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ọba. Ṣé kàbò tó jáde láyé, agbowó fún wọn náà, agbowó fún wọn náà.
Gbowó fún wọn. Ẹ jẹ́ ká bẹ̀rù àwọn ọ̀rọ̀ báyìí. Ẹ mọ̀ jà mọ́ ẹ̀yin gángan mọ̀ lọ́kàn ara yín wípé ní táwọn èèyàn yìí ń ṣe kò sábúrú bẹ́ẹ̀. Ẹ kàn fẹ́ dá tọ́lá àwọn èèyàn kàn send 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 send. Mi kàn pé mọ̀ jẹ́ ká sọ̀rọ̀ o. Mo wá gbọ́ kínní yẹn nípa sọ wípé ká pé àwọn míì bá sì ní í ṣe ni o, ẹ̀yin ó súná o ti jáde. Mo tọ́ ni pé ẹ̀ kì í ṣe pé dídí fẹ́ béèrè béèrè, wọ́n fẹ́ attack wa ni, wọ́n fẹ́ ṣe kí ni, torí pé ká pé béèrè bá ni wọ́n béèrè ni, wọ́n ní sọ wípé ká pé súná bá sì kọ́lẹ́ tí ń ṣe o, ẹ̀yin ó súná o ti sáré bọ́ta bídíà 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 bídíà. Ẹ̀jọ̀ sẹ́ni tí ń sọ̀kù tí ń gbowó bí olókùn gbọ́dọ̀ mọ béèrè rú béèrè báwọn. Ìwà tí àwọn ọmọ pé tí wọ́n ti ń ṣe gan ti ju tó fẹ́ máa sọ wípé wọ́n ń ṣe tí ò dáa lọ ni. Débi débi ọlọ́jẹ́ mi ti inú ogun o. Tẹ́yìn náà bá dàgbà dàgbà, kọ́lọ́ jẹ́ kẹ́ dàgbà dáadáa, tẹ́ ẹ dàgbà débi àgbà ń rè, tá a bá sì ń bẹ láyé, tá a sì mọ̀ pé ẹ kú, tá a sì mọ̀ pa inú Ìsìláàmù, á gbowó fẹ́yìn náà. And again, ṣé kí n sòdodo fún yín? Gbogbo àwọn ẹ má jẹ́ n ṣe sọ̀rọ̀ tó pọ̀ torí ìfẹ́ kíkí níyàn pọ̀ sí ẹ̀mí wa ni mò ń tẹ time, mò ń tẹ time. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ẹ má jẹ́ ká wo side táwọn èèyàn bá ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kàn ń sọ àwọn ọ̀rọ̀ yìí láti fi dá ọkàn àwọn èèyàn rú ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kàn ń sọ àwọn ọ̀rọ̀ yìí, ẹlòmíì àníyàn rẹ̀ dá o lọ́rọ̀ tí ń sọ o. Pàtàkì jùlọ ẹ ṣe sìn lẹ́ẹ̀kan fún wọn lówó, ṣé kì í lẹ́ẹ̀kan ṣe kinní kan nǹkan kan. Mo post pẹ́ nìkan fún wa ní ₦2 million lánàá, wọ́n ní ẹ bàtà fún àyẹ̀ ń bẹ láyé, wọ́n ṣe kinní kan sí wọn. Àáfà àtẹni tó send ₦2 million sí wọn, wọn mọ́ra rí, wọn mọ́ra rí. Èmi náà mọ̀ rí. Ẹlòmíín sì wà náà àwọn tó ń send owó tó ṣe wípé àìmọye dáadáa tó ti ṣe fún Sheikh wa Abu Sufyan alálùmọ̀ ìgbà tí ń bẹ láyé náà, ìyà ò sì jẹ wọ́n, wọ́n kú sórí dáadáa, wọ́n kú sẹ́ni tí ó gbàgbé pẹ̀lú tọ́lọ́ bá ṣe fún un. Sáà lè gbárùwó báyìí, a lè gbà o. Gbogbo àwọn náà mọ̀, ẹni tó sọ̀rọ̀ náà mọ̀, ṣùgbọ́n fẹ́ takò wa torí wípé ẹlòmíín rí pé owó yìí ti pọ̀ gbẹ̀ẹ́ àgbàfún Sheikh Àbùtò náà, àgbàfún Sheikh Àbùtò náà. Ah, ọlọ́mọjọ́ sórí òsì mọ́wọ́ sì ta wá o. Tẹ́lẹ̀ mọ́jẹ̀ ń tan yín hùn sẹ́rí téèyàn ah ìfẹ́ mọ́ dòdòdó mọ́lẹ̀, òsì, bídíà, sẹ́rà àwọn nǹkan ìmọ̀ jẹ́ kọ́pọ̀lọ́ èèyàn ó dàbí ìgbà tí ò ṣiṣẹ́ mọ́. Ọlọ́run kó jọ kó wa kẹ́sẹ̀ kó Abu Sufyan. Àwọn bàbá tó sọ̀rọ̀ náà, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Ọlọ́run nìkan ló má níyàn wọn. Àníyàn wọn lè jẹ́ pé ó dáa pé kí mùsùlùmí ó fi mọ nǹkan tá à ń ṣe náà ni. So bọ̀ mo mọ̀ pé kò sàbúrú ń bẹ̀. Bóyá kàn béèrè, bóyá kí náà mọ̀ pé náà ìtẹ̀ kíní kan torí ká kọ ẹ̀ṣà kí náà mọ̀ pé bóyá káwọn ènìyàn bá ṣàǹfààní òun náà fi béèrè ebi wọn, ṣùgbọ́n wọ́n mọ̀ lọ́kàn ara wọn pé kò sàbúrú ń bẹ̀. Mo sure 100% wípé wọ́n mọ̀ lọ́kàn ara wọn pé kò sàbúrú ń bẹ̀. So no problem. Àti ṣe fún ẹni tí èé ṣe Abu Sufyan tó jẹ́ èèyàn wa tí ṣe Sheikh Àbùtó, torí pé àmì pé àfa yìí wọ́n gbìyànjú, a dẹ̀ rí àwọn ẹgbẹ́ mọ́jà sọ̀jọ́ wa lọ. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.